Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ọ̀run, a gbé yín ga, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yìí, ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni a ti wà lórí àkòrí gbòòrò tá pè ní "Ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu". Lónìí, a tẹ̀síwájú lábẹ́ àkòrí míì lórí ẹ̀kọ́ tí mo sọ wípé ìkan nínú ẹ̀kọ́ 22 tí Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn lórí òkè nínú ìwé ìrere Mátíù orí 5, orí 6 àti ẹsẹ̀ orí 7. Ìwé ìrere Mátíù orí 5, ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16 ni a ti rí ẹ̀kọ́ tí à ń bá bọ̀ yìí. Àkòrí tí wọ́n sì máa lò fún ti tòní ni mo pè ní "Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé". Nínú ìwé ìrere Mátíù orí 5 ọ̀hún ni láti ẹsẹ̀ 14 wípé, "Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè tí kò lè farasin." Ní ẹsẹ̀ 16, ẹsẹ̀ 15, ó wípé, "Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé." Ní ẹsẹ̀ 16, "Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè máa yin Bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo." Àyànfẹ́, àkórí tòní ni mo pè ní "Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé". Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tí a bẹ̀rẹ̀ àkórí yìí nínú ìwé ìrere Mátíù, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13 síwájú tí à ń bá bọ̀ yìí, mo wí fún wa wípé ìkan nínú orúkọ méjì tí Jésù pe àwọn ọmọlẹ́yìn, ìyún àwọn Kìrìsìtẹ́nì, ní abẹ́ níbi abẹ́ ẹ̀kọ́ kejì ọ̀hún ni mo ló pè wá pé àkọ́kọ́ wípé ẹ̀yin ni iyọ̀ ayé. Nígbà kejì ẹ̀wẹ̀, ní ẹsẹ̀ tí ó tẹ̀lé ẹsẹ̀ 14, ní ẹsẹ̀ 13 ló ti wípé ẹ̀yin ni iyọ̀ ayé. Ní ẹsẹ̀ 14 ló sì ti wípé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Mo ní orúkọ tó lágbára, táìtù tó lágbára ju gbogbo táìtù lọ. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, àwọn táìtù wọn ni wọ́n gbé kárí. Bẹ́ẹ̀ bá pẹ̀lú míì, bẹ́ẹ̀ bá tí ì fi dókítà sí, tàbí kí ẹ̀ tí ì sọ pé senior apostle, tàbí kẹ́ ẹ̀ tí ì sọ pé senior pastor, tàbí superintendent of apostle, ẹ̀ tí ṣe irú bàbá òun nù, ó ṣeé ṣe gan kó bínú sí yín. Àwọn ipò àti oyè tá à ń jẹ nílé ìjọsìn lónìí ńlá gbé kárí, ń lọ́pọ̀lọpọ̀ ṣe bíi pé òun gan ló tọ̀nà. Ṣùgbọ́n orúkọ tó ju orúkọ iyebíye, ipò àtàyè iyebíye tí Jésù gbé kọ́ wa lọ́rùn tó ju táìtù tá à ń fúnra wa lónìí gan lọ rèé o. Àkọ́kọ́ wípé ẹ̀yin ni iyọ̀ ayé, ẹ̀yin ni iyọ̀ ayé. Eléyìí ló yẹ kó jẹ́ táìtù yín o. Ìgbé ayé yín, ìhùwàsí yín, ìgbé ayé tẹ̀ ń gbé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì náà ń pè ní yọ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ló wá wípé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ká tó wá pèèyàn ní ìmọ́lẹ̀, á jẹ́ wípé n tá à ń retí lọ́wọ́ rẹ̀ pọ̀ pé ìmọ́lẹ̀ ayé rẹ̀. Ìyún ni wípé á jẹ́ wípé ayé gan pàápàá ò ní ìmọ́lẹ̀, á jẹ́ pé ayé kún fún òkùnkùn ká tó lè pè yí pé ẹ̀yin ni ìmọ́lẹ̀. Ká tó lè sọ wípé ènìyàn ní bọ́ọ̀bù báyìí, á jẹ́ wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ gan pàápàá ó á ti jẹ́ wípé ibi tó wà wọ́n á jẹ́ pé òkùnkùn ni, ká tó lè pe irú ẹ̀dá bẹ́ẹ̀ pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé o. Kí Jésù tó lanu pa àwọn ọmọ ẹ̀yìn pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìyún ni wípé ayé pàápàá ó jẹ́ òkùnkùn. Bẹ́ẹ̀ bá wò, bẹ́ẹ̀ bá lè rántí nínú ìwé Genesis orí 1, a rí wípé n tí Ọlọ́run gan sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí a ṣẹ̀dá ayé. Ẹ já lọ Genesis orí 1 tó wí fún wa wípé ayé sì ṣófo, ó ní òkùnkùn sì wà lójú ibú, ayé kún fún òkùnkùn ní ìbẹ̀rẹ̀. Ẹ mọ́ gbọ́ ni ìwé Genesis orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 síwájú. Ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ó ní ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ọ̀run àti ayé lọ́lọ́run dá, ọ̀run ò sí ní júújú, ayé ló wà ní júújú. Ńgbà Ọlọ́run wá dá ayé àti ọ̀run, ayé wá ní àbàwọ́n, ayé ní ó wà ní júújú, kò pé, ó wà nínú òkùnkùn, ẹ̀mí Ọlọ́run rá bàbà lórí rẹ̀. Ẹ wá gbọ́ ní ẹsẹ̀ 3, ó wá wípé Ọlọ́run sì wípé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Jésù wá rí fáà, Jésù yìí ni ìmọ́lẹ̀ o. A ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lé lórí pé Jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà lọ́jọ́ sí. Ìmọ́lẹ̀ tó tàn fún ayé lọ́jọ́ sí, òun náà ni Jésù Olùgbàlà. Jésù tí wọ́n ń ṣe ìmọ́lẹ̀ tìkára rẹ̀, ó wá pe àwọn ọmọlẹ́yìn rẹ̀ báyìí, wọ́n wá jókòó tì í, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n jáde láti àárín ọ̀pọ̀ ènìyàn wá. Jésù wá lanu rẹ̀, ó ń dá wọn lẹ́kọ̀ọ́. Nígbà wá dé abala kejì ẹ̀kọ́, ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ìbùkún tòótọ́. Nígbà kúrò lórí ẹ̀kọ́ ìbùkún tòótọ́ tán, wọ́n wá bọ́ sórí ẹ̀kọ́ iyọ̀ àti ìmọ́lẹ̀. Jésù wá lanu rẹ̀, wí fún wọn wípé ẹ̀yin ni iyọ̀ ayé. Nígbà tó wá di ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Jésù tí í ṣe ìmọ́lẹ̀ gangan tìkára rẹ̀. Ìwé Jòhánù, ẹ já wo ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Jésù gangan ni ìmọ́lẹ̀, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. John chapter 8 verse 12. Ó wá lanu rẹ̀, ó pe àwọn ọmọ ẹ̀yìn ní ìmọ́lẹ̀. Ntẹ́yìn ọ̀bá ní kò lè fún yàn, ìta bá ní la lè fún ni. Jésù jẹ́ ìmọ́lẹ̀ ló ṣe lè fún ènìyàn náà ní ìmọ́lẹ̀. Torí pé Jésù jẹ́ ìmọ́lẹ̀ ló ṣe lè sọ àwọn ọmọlẹ́yìn náà di ìmọ́lẹ̀. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12, ó ní Jésù tún sọ fún wọn wípé èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. That is Jesus speaking. Then spake Jesus again unto them, saying, I am the light of the world. He that followeth me shall not walk in darkness, but shall have the light of life. Ntẹ́yàn bá ní ní fúnni. It is what you have that you can give to others, because Jesus is the light of the world. Ó wá wí pé now I am also making you the light. And there's, oh my God, there's a process to this. There's a prerequisite for this. Ó wí pé ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn, whosoever follows me, whoever choose to follow me, ẹni tó bá decide, whoever follow Christ will also have that light. Ẹ ń bá tẹ̀lé Jésù lẹ́yìn, òun pẹ̀lú yóò ní ìmọ́lẹ̀ náà. That's the requirement. Ẹ ń bá ti tẹ̀lé Jésù, ẹ ń bá ti di ọmọ lẹ́yìn, automatically that person is also a light. Ẹ já wo ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀ 1. Ó wí pé dìde tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ̀ dé o, ògo Ọlọ́run yóò sì yọ lára rẹ̀. Àìsáyà chapter 60 verse 1. Ó wí pé dìde tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ̀ dé, ògo Olúwa sì yọ lára rẹ̀. Ní ẹsẹ̀ kejì, ó ní torí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bò àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yọ lára rẹ̀, a ó sì rí ògo rẹ̀ lára rẹ̀. Now this is the challenge. Eh? This is the demand. This is what is expected of. This is what you must do. This is what you must become. Ayé pàápàá, mo ti wí fún alẹ́ ẹ̀kan mú nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2, ó ṣe lálàyé pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ńgbà ṣẹ̀dá ayé tán, ayé wà ń jújú, ó ṣòfò. The world is full of darkness. This world that you are seeing is a dark world. But you as a Christian, you are the light. You are to lighten this world. You are to light up the world. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé. Ní Jésù ṣe ń wí nínú ìwé ìhìnrere Matthew orí 5 ẹsẹ̀ 14, ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ní tí Jésù sọ nù o. The book of Matthew chapter 5 verse 14. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè tí kò lè farasin. You cannot hide it. O ìmọ́lẹ̀ kì í ṣe ń tà ń gbé pamọ́, kì í ṣe ń tà ń bò mọ́lẹ̀. Ló ṣe wí pé dìde tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò yọ lára rẹ. Ògo Olúwa ò ṣeé gbé pamọ́, ìmọ́lẹ̀ ò ṣeé gbé pamọ́. You call yourself the light of the world and we are not seeing the light, and yet people around you are still walking in darkness. So what kind of light are you? Irú ìmọ́lẹ̀ wo ló jẹ́? Àwọn èèyàn tí ń bẹ láyìíká rẹ̀ ṣì ń rìn nínú òkùnkùn, ìwọ sì ní ìmọ́lẹ̀. Kí wá ní ìwúlò bọ́ọ̀bù tá a fi sínú yàrá tí ò lè mọ́lẹ̀ fún ẹni tí ń bẹ nínú yàrá? Kí ni ìwúlò bọ́ọ̀bù? Kí ni ìwúlò rẹ̀? Ẹ̀rọ amúnáwá tí ò lè múnáwá. Torí ń ta pè ní ìmọ́lẹ̀, ìlú tá a tẹ̀dọ̀ sórí òkè tí ò lè farasin ni o. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó sì jẹ́ Kìrìsìtẹ́nì níbi iṣẹ́ rẹ̀, wọn ò sì tí ì mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́. Wọn ò mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́ lágbègbè rẹ̀.
Àti gbé Bíbélì gan jáde lọ́wọ́, ó ní ọ lára, ó ń tì ọ́ lójú. Bó bá wà ní láàrin ẹgbẹ́ tó wà níbì kan, wọ́n fẹ́ gbàdúrà, ó ò lè gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wà nínú mọ́tò, ẹ lè sọ pé ẹ dákun, ẹ já gbàdúrà. Ojú ń tì ọ́ torí pé ò fẹ́ jẹ́ kán mọ Kristi mọ́ ọ. O sì ti gbàgbé Jésù wípé ẹnikẹ́ni tó bá tijú mi láyé, ó lè mi pẹ̀lú ó tijú rẹ̀ níwájú àwọn áńgẹ́lì bàbá mi. Òun pẹ̀lú ó tijú rẹ̀ lọ́run. You call yourself a Christian and yet you are not known yet. You are a Christian, but it is not known to others that you are a Christian. Only you know that you are a Christian. So what kind of Christian are you? Irú Kristẹni wo? Irú Kristẹni wo? Torí Kristẹni jẹ́ ìmọ́lẹ̀. Àwọn tí wọ́n bá tẹ̀lé Jésù lẹ́yìn gẹ́gẹ́ bí Jésù ti wí pé èmi ni ìmọ́lẹ̀ ayé, ìwé ìhìnrere Jòhánù orí 8 ẹsẹ̀ 12 nù o, John chapter 8 verse 12, pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Ó lẹ́nikẹ́ni tó bá tọ̀ mí lẹ́yìn, ẹnikẹ́ni tó bá tọ̀ mí lẹ́yìn, ẹni tó bá ti di ọmọ lẹ́yìn Jésù lẹ́yìn ìgbà tó bá jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tó bá jẹ́wọ́ rẹ̀ lólúwa, tó jẹ́wọ́ rẹ̀ ní ọmọ Ọlọ́run. Àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ nù o. Bí Pétérù ti jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo, Pétérù jẹ́rìí Jésù bẹ́ẹ̀, Tọ́másì jẹ́rìí rẹ̀ bẹ́ẹ̀, Nàtáníẹ́lì jẹ́rìí rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n pè é ní Olúwa, ó ní Olúwa mi, Ọlọ́run mi. Nígbà tó bá jẹ́wọ́ Jésù ní Olúwa àtọlọ́run rẹ̀ tán, tó jẹ́wọ́ rẹ̀ ní ọmọ Ọlọ́run, tó gbàgbọ́ bẹ́ẹ̀, tó mọ̀ wípé òun ni ìmọ́lẹ̀ ayé náà, tó bá ti jẹ́wọ́ rẹ̀, tóun sì ti tẹ́wọ́ gbà ọ́, ìwọ pẹ̀lú ó wàá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Nígbà tó bá wá ń rìn nínú ẹ̀kọ́ yìí, ìyún nìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó wípé ẹni tó bá wá ń tọ̀ mí lẹ́yìn, ìyún ẹni tó bá ń tọ̀ ẹ̀kọ́ mi lẹ́yìn, ẹni tó bá dúró nínú ẹ̀kọ́ mi, torí ti wípé ó ní nígbà tẹ́ bá dúró nínú ẹ̀kọ́ mi, ìgbà náà lẹ tó dọmọ lẹ́yìn mi. Náà tẹ́ bá ti dúró nínú ẹ̀kọ́ Jésù, ìyẹn tó ní kẹ́ ṣe, the do's and don'ts of Christ, the doctrine of Christ, ẹ̀kọ́ Jésù, tẹ́ dúró nínú rẹ̀, tẹ́ ẹ̀yà sọ́tún, tẹ́ ẹ̀yà sósì, tẹ́ dúró lójú ọ̀nà tó rónì, tẹ́ ń tọ̀ ọ́ lẹ́yìn gẹ́gẹ́ bí Jésù ti lay it down, his lay down rules and regulation, the principle of Christ, tẹ́ tẹ̀lé, ẹ wàá di ọmọ lẹ́yìn. Ìgbà náà lẹ tó di ọmọ lẹ́yìn rẹ̀ o. Àwọn tó bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ o, kìí ṣe pé àwọn tí wọ́n tún lọ yá níbì kan ẹ̀yàn tán sọ wípé ọ̀rọ̀ Jésù nira díẹ̀, kò ṣeé tẹ̀lé. Tán dúró nínú ẹ̀kọ́ Jésù lójúlówó, àwọn ni ọmọlẹ́yìn Jésù. Àwọn tó bá ti wá di ọmọlẹ́yìn Jésù yìí, tó bá wá ń tọ Jésù lẹ́yìn, àwọn ni ìmọ́lẹ̀ ayé. Òun ni Jésù ṣe wí fún wọn lórí òkè, àwọn ọmọ ẹ̀yìn ló ń dá lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Mo wí fún yín gbà bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, mo ní kì í ṣe ẹ̀kọ́ ọ̀pọ̀ ènìyàn, mo ní ẹ̀kọ́ àwọn ọmọlẹ́yìn ni, ẹ̀kọ́ àwọn tí wọ́n ti di Kìrìsìtẹ́nì lójúlówó. Kì í ṣe àwọn bọ̀wọ̀wọ̀ Kìrìsìtẹ́nì, kì í ṣe àwọn bọ̀rọ̀gùdù Kìrìsìtẹ́nì, kì í ṣe àwọn dandawe Kìrìsìtẹ́nì, kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì tí ò jiná, kì í ṣe àwọn tákàn lọ ilé ìjọsìn lọ́jọ́ ìsinmi nìkan. Àwọn tí wọ́n dúró nínú ẹ̀kọ́ Kristi, àwọn ọmọlẹ́yìn ní tòótọ́, àwọn ni a pè ní ìmọ́lẹ̀ ayé. So the reason why you've not been given your light, that your light has not been seen, it is because you have not become a true disciple of Christ. Èrèdí tá a fi rí ìmọ́lẹ̀ rẹ, ní tó jẹ́ káṣírí rẹ ó tú, tó fi di wípé ìwọ náà ò lè dìde tan ìmọ́lẹ̀, òun ni wípé ò tí ì dojúlówó ọmọlẹ́yìn Jésù. Not until tó bá di ojúlówó ọmọlẹ́yìn Jésù ní ìmọ́lẹ̀, ní ògo Ọlọ́run tó lè farahàn. Dìde tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ó ní nítorí òpọ̀nbọ̀ ní ẹsẹ̀ 2, kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. It cannot be hidden. A kò lè gbé ògo Ọlọ́run pamọ́ lára rẹ if truly you are a disciple. Tó bá ti di ọmọ lẹ́yìn Jésù, kò dìgbà tó bá ṣe ń gbàdúrà jẹ́ nrógo lòkógo tó farahàn. The glory is with you already. What will reveal the glory? It is your ìgbà tó bá di ọmọ lẹ́yìn, tó bá Jésù rìn, ìgbà tó bá dúró nínú ẹ̀kọ́, tó bá dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó di ọmọlẹ́yìn Jésù, n tó ń reveal ògo nù o, n tó ń reveal ìmọ́lẹ̀ nù o. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè farasin. Ẹ̀yin gan ni ògo ayé, ẹ̀yin lẹ ní ògo ọ̀hún. Irọ́ ni Sàtáànì ń pa ńgbà wọn fi hàn Jésù wípé kó wo gbogbo ògo òun bó ti wà pé òun ló ní. Ó ní rárá o, rárá o. Ta ló tiẹ̀ wí fún bẹ́ẹ̀?
Ta ló wí fún Sátánì pé òun ló ní? Nígbà tó bá dúró nínú ẹ̀kọ́, ògo yóò fara hàn. Ògo yẹn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Dídúró nínú ẹ̀kọ́ Kristi lójúlówó ní mú ní tàn mọ́lẹ̀ fáráyé. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni lónìí la mọ̀ bíi Kristẹni. Èrèdí nìyẹn tó fi lè perform níbi iṣẹ́ rẹ. Èrèdí nìyẹn tó fi lè perform níbi okòwò rẹ, tá a fi rí ọ gẹ́gẹ́ bí Kristẹni, torí pé Kristẹni rẹ ò jiná. Kí sì ni ò fi jiná? Torí pé o ò dúró nínú ojúlówó ẹ̀kọ́ Kristi. Ètò ìsìn lásán lòun tójú kọ nílé ìjọsìn. Ètò ìsìn ìjọ rẹ ni wọ́n gbélé ọ lọ́wọ́, òun ló mọ̀. Ẹ̀kọ́ ọ̀jọ́ ni wọ́n gbélé ọ lọ́wọ́, òun ló mọ̀. Ẹ̀kọ́ Kristi lójúlówó gan wọn ò jẹ́ o mọ̀. O mọ̀ ẹ̀, o ti mọ bẹ́ẹ̀ ṣe ń ṣètò ìsìn yín. Bí wọ́n bá gbé kan ṣèkejì, ó lọ correct wọn pé rárá, àmọ́ tí ì ṣe léyìí, àmọ́ tí ì gbọ́ rẹ lónìí. Àwọn ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ ọ̀jọ́ ló mà, ojúlówó ẹ̀kọ́ Kristi gan ò mọ̀. And that is why tí ìmọ́lẹ̀ wọn ò tí ì fi farahàn ni àwọn èèyàn gan ò ṣe mọ̀, lòkùnkùn gan ò ṣe lè sá fún ọ. Torí pé ìmọ́lẹ̀ rẹ ò tàn, ńlòkùnkùn ṣe ráyè láyìíká rẹ. Bí o bá tan ìmọ́lẹ̀ ọ̀hún, tó jẹ́ ìmọ́lẹ̀ ọ̀hún lójúlówó, torí Jésù sọ pé àwọn ọmọlẹ́yìn ní ìmọ́lẹ̀ o. So n tó jẹ́ káṣírí ó tú báyìí ni wípé o kàn ń lọ ṣọ́ọ̀ṣì ní ìṣọmọlẹ́yìn, torí ọmọlẹ́yìn ìmọ́lẹ̀ ni. Òkùnkùn kìí sì dúró níbi tí ìmọ́lẹ̀ bá wà. Ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Bí òkùnkùn ti lè wù kó bo ayé mọ́lẹ̀ tó, nínú ìwé Àìsáyà orí 60 yìí, orí 60 ẹsẹ̀ 2, nítorí kí èso òkùnkùn bo ayé mọ́lẹ̀. Àmọ́ pé ayé òkùnkùn ni, òkùnkùn ní ayé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti rí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 3 nu. Jésù tí ń ṣe ìmọ́lẹ̀ farahàn, òkùnkùn parẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ lẹ́yìn tí wọ́n bá dúró nínú ẹ̀kọ́ Jésù, tí wọ́n ń tọ Jésù lẹ́yìn, tán ń tọ ìṣiṣẹ́ rẹ̀, ibi Jésù gbẹ́sẹ̀ sí ni wọ́n gbẹ́sẹ̀ sí, tán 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 àrékọjá bí Jésù wà, torí wípé Jésù ni ìmọ́lẹ̀, àwọn náà sì ti di ìmọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá tọ̀ mí lẹ́yìn, òun náà ni ìmọ́lẹ̀ yìí. Òkùnkùn yóò wà máa sá fún irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Ye are the light of the world. Àyànfẹ́, ẹ já lọ sínú ìwé Éfésù orí 5, káwò láti bí ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 14 ní pápápá. Ó ní, nítorí náà ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn, nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ní ìsinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀. Ní ẹsẹ̀ 9, nítorí èso ẹ̀mí wà ní ti ìṣoore gbogbo àti òdodo àti òtítọ́. Ní 10, ó ní ẹ sì máa wádìí ohun tí ń ṣe ti ìtẹ́wọ́gbà fún Olúwa. Ẹ má sì bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀. Ẹsẹ̀ 11 ni mo wà ń wo. Ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí, nítorí ìtìjú tilẹ̀ ní láti máa sọ̀rọ̀ nǹkan wọn nì tí wọ́n ń ṣe ní ìkọ̀kọ̀. Ní ẹsẹ̀ 13, ṣùgbọ́n ohun gbogbo tí à ń bá wí ni ìmọ́lẹ̀ ń fi hàn, nítorí ohunkóhun tí ó bá ń fi nǹkan hàn, ìmọ́lẹ̀ ni. Ẹsẹ̀ 14, nítorí náà ni ó ṣe wí pé, jí ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Nígbà tá a wí pé jí, tá a fún ẹ pé dìde tán ìmọ́lẹ̀, torí pé ìmọ́lẹ̀ rẹ̀ dé. The moment you are saved and you started learning from Christ, nígbà tí a ti gbà ọ́ là, tí ìwọ náà sì ti jókòó tó ń kẹ́kọ̀ọ́ Jésù yìí, tó sì ń rìn ní ìlànà Jésù, tó ń tẹ̀lé Jésù lẹ́yìn, ìwọ náà ti di ìmọ́lẹ̀ ayé náà. Iṣẹ́ tí ìmọ́lẹ̀ rẹ gbọ́dọ̀ wá máa ṣe rèé o. Iṣẹ́ tá à ń retí lọ́wọ́ ìmọ́lẹ̀ rẹ rèé o. Ní ẹsẹ̀ 7 ìwé Éfésù orí 5, ó ní nítorí náà ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn, ìyún àwọn òkùnkùn, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó tẹ́lẹ̀. Ìmọ́lẹ̀ rẹ ò wá lé lé hàn jìnnà. Ó yẹ kí ìmọ́lẹ̀ rẹ ti mọ́lẹ̀ sára àwọn kan nínú wọn tó jẹ́ wípé ìwà ọwọ́ wọn burú tẹ́lẹ̀ káwọn náà. Ìmọ́lẹ̀ rẹ yóò wá tan ìmọ́lẹ̀, yóò mọ́lẹ̀ sí ìwà búburú wọn tí ó wà nínú òkùnkùn, ni wọ́n wàá jùlẹ̀ pé ní tí mo gbé lọ́wọ́ yìí ò dáa. Ayé rẹ gbọ́dọ̀ yí ayé wọn padà. Àwọn tán bá wá kùnà tàbí tí wọ́n kọ̀ láti yí padà, tí wọ́n gbà pé òkùnkùn làwọn fẹ́ ṣe, wọn ò ní lè dúró pẹ̀lú rẹ. Ìmọ́lẹ̀ rẹ ò ní lè pé wọn, wọ́n wàá sáfiọ́lẹ̀. Má bá wọn kẹ́gbẹ́ pọ̀. Ṣùgbọ́n bó ti jẹ́ Kìrìsìtẹ́nì tó, ǹjẹ́ ọmọ àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, sìstá akọrin, ọ̀gá akọrin lẹ́yìn, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ yín àwọn ọmọ olóṣòmọ̀ ni. Bùrọ̀dá, bí ẹ̀yin ṣe gbìyànjú tó, Alùlù ògo ni yín nílé ìjọsìn, ẹ sì ń lọ Bible study, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ níyìí, onísìgá, onígbó ló pọ̀ jù láàrin wọn. Ìmọ́lẹ̀ rẹ ò sì tí ìmọ́lẹ̀ tó bẹ́ẹ̀ kó borí òkùnkùn tiwọn. Á jẹ́ pé ìwọ kì í tí ì ṣe ìmọ́lẹ̀. Á jẹ́ pé o kàn pera rẹ ní Kìrìsìtẹ́nì ni, o ò tí ì dọmọ lẹ́yìn. Nígbò wá ní òkùnkùn wọn báyìí ò wá ní borí tiẹ̀? Torí ìmọ́lẹ̀ ní borí òkùnkùn. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tá a tẹ̀dó sórí òkè tí ò lè farasin. Kí wá ló dé tí ìmọ́lẹ̀ tiẹ̀ farasin báyìí? Kí ló dé tí wọn ò rí ẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì báyìí? Kí ló dé tí wọ́n wá rí ọ bí kò gbóná kò tutù? Kí ló dé tó wá dàbí wọn? Kò wá sí yàtọ̀ láàrin ìwọ àti wọn. Ìwọṣọ rẹ ò yàtọ̀. Ìwọ la pè ní ìmọ́lẹ̀. Àwọn tá à ń wí pé ẹ faṣọ bora, ìwọ gan ò yàtọ̀ sí hàn. Ilé ìjọsìn ló ń lọ ní gáùn tó wọ̀ sọ́rùn ò lè bòdì rẹ yìí. Bẹ́ẹ̀ ń gbò bá délé ìjọsìn tán ló wàá bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, ló máa sọ oríṣiríṣi. Ṣé ẹ̀mí mímọ́ Ọlọ́run ní sì ń fèdè fọ̀ nínú rẹ yìí? Àbí èdè ti ara ló ń sọ? Àbí ẹ̀mí ara ní nǹkan mú ọ fèdè fọ̀? Ṣé ẹ̀mí mímọ́ tí ò lè tàn mọ́lẹ̀? Torí ẹ̀mí mọ́ ń tàn mọ́lẹ̀ o, kẹ́ gbọ́ mi dáadáa. Ìwọ tó jẹ́ ìmọ́lẹ̀ tí ìmọ́lẹ̀ rẹ tí ò lè ríra rẹ, o fẹ́ sọ fún mi pé ẹ̀mí Ọlọ́run ní ń gbé nínú rẹ ló fi ń fèdè fọ̀ yìí, tí ò lè bá ìwọṣọ tí ò bu ọlá fún Ọlọ́run wí láyé rẹ? Ìmúra rẹ gan ò yàtọ̀ sáwọn tí ń lọ ilé aláṣẹ́wò. Ìmúra rẹ gan ò yàtọ̀ sáwọn ọmọ inú ayé yìí. Ìhòòhò ló ń rìn yìí, bẹ́ẹ̀ o sì sọ pé ọmọ Ọlọ́run ni ọ́. Ìhòòhò ló ń rìn yìí, o sì sọ wípé ìmọ́lẹ̀ ni ọ́. Ayé rẹ gan ò ní ìmọ́lẹ̀ lọ́wọ́, ò wá yàtọ̀ sáwọn tí ń bẹ nínú òkùnkùn. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ tàn mọ́lẹ̀ sí wà àbàjẹ́. Ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó sì lè bá wà àbàjẹ́ wí. Àwọn tí wọ́n ń jíwó nípò ìjọba, àwọn tí wọ́n ń darí owó aráàlú sápò ara wọn, tí wọ́n ń darí ẹ̀gbọ́n ìdánú igbó atú lọ, ó lè bá wọn wí, ò wá ń bá wọn kẹ́gbọ́ pọ̀, ẹ̀ wá jọ ń ṣe àpapín owó ọ̀hún, ó sì pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì. Ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì o, ó kì í ṣe ìmọ́lẹ̀. Ẹ gbọ́ ni, ó ní nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ní ìsinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ àmọ́lẹ̀. Ǹjẹ́ ìrìn rẹ̀ rìn gẹ́gẹ́ bí ọmọ àmọ́lẹ̀? Ṣé ibi tó yẹ ká ti bá ọ là ti ń bá ọ yìí? Ṣé ibi tó yẹ ká ti rí ìmọ́lẹ̀ rẹ là ti ń rí yìí? Ìmọ́lẹ̀ rẹ ò wá lágbára mọ́, òkùnkùn wa òun ló wá ń bá kẹ́gbẹ́ pọ̀ yìí. Àwa má yàtọ̀ láàrin ìwọ àtàwọn aláìgbàgbọ́. Àwa má yàtọ̀ láàrin àwọn tí ń ṣe Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì. Mẹbí bẹ́ẹ̀ bá jọ jókòó, bẹ́ẹ̀ bá jọ dúró, ó yẹ káwọn ènìyàn tán bá ń kọjá wọn mọ̀ pé eléyìí yàtọ̀. Yà bá rírì Kìrìsìtẹ́nì, ó yẹ àdámọ̀ pé Kìrìsìtẹ́nì rèé. Bẹ́ẹ̀ bá tilẹ̀ jọjọ́ ọmọ iléèwé kan náà, bẹ́ẹ̀ tilẹ̀ jẹjọ́ ọmọ kíláàsì kan náà, bẹ́ẹ̀ bá jọ jókòó kíláàsì, ó yẹ kí ìmọ́lẹ̀ tìyẹ ó fi yọ́ hàn. Ó yẹ káwọn olùkọ́ lè sọ wípé ah, SU lélẹ́yìí. Ó yẹ kán lè sọ wípé Kìrìsìtẹ́nì lélẹ́yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe jọ jókòó papọ̀, àwọn ẹ̀yìn wòye lọ ṣọ́ọ̀ṣì o. Ìwọ ń lọ ṣọ́ọ̀ṣì ń tiẹ̀, àwọn ẹ̀yìn wò gba Jésù lólúwa tólùgbàlà gbọ́ o, ṣùgbọ́n ìwọ gba Jésù lólúwa tólùgbàlà. Ṣùgbọ́n gbẹ̀ bá jọ jókòó papọ̀, táwọn èèyàn bá wá rí yín papọ̀, kò wá sí yàtọ̀ láàárín yín. Kí ló dé tí yàtọ̀ ò sí nínú ìwọṣọ tiẹ̀ àtàwọn tó kù? Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Àyànfẹ́, ntí Bíbélì máa ń wí mọ̀ rèé, ntí Bíbélì máa ń pẹ́ nìkọ̀ọ̀kan mọ̀ rèé. Ẹ̀yin mọ̀ ní ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè farasin. Ǹjẹ́ ìmọ́lẹ̀ tiẹ̀ báyìí ṣé kò ti máa farasin? Ìwé ìhìnrere Mátíù orí 5 ẹsẹ̀ 14, ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè tí ò lè farasin. Ní ẹsẹ̀ 15, ó ní bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ó ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè máa yin bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo. Ǹjẹ́ ńgbà tó bá múra tán, ǹjẹ́ ìmúra rẹ bọlá fún Ọlọ́run? Ǹjẹ́ ìwọṣọ rẹ bu ọlá fún Ọlọ́run? Àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ, ǹjẹ́ ó bu ọlá fún Ọlọ́run? Ǹjẹ́ ìmọ́lẹ̀ rẹ ti mọ́lẹ̀ débi wípé à ń yin Ọlọ́run lógo látara rẹ, wípé dájúdájú ọmọ Ọlọ́run ni èyí ń ṣe? Ǹjẹ́ ìmọ́lẹ̀ rẹ mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ báyìí? Ǹjẹ́ ń ṣe pé o ti bá òkùnkùn kẹ́gbẹ́ pọ̀? Ǹjẹ́ ń ṣe pé o ti bá àwọn aláìgbàgbọ́ kẹ́gbẹ́ pọ̀? Nítòótọ́ ò lè sá fún wọn. Nítòótọ́ ẹ jọ pàdé níbi iṣẹ́. Nítòótọ́ ẹ jọ pàdé nílé ìwé. Nítòótọ́ ẹ jọ pàdé ládùúgbò. Nítòótọ́ ẹ jọ pàdé nínú Ilé tẹ́ ẹ̀jọ́ ń gbé, ṣùgbọ́n ìmọ́lẹ̀ rẹ gbọ́dọ̀ mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ tí a fi rí ìyàtọ̀ láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ǹjẹ́ ìwọ ti gbégbé ayé rẹ débẹ̀? Ẹ já wo ìwé Kólósè orí 1 ní pápá kí mọ́ ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Colossians chapter 1, ẹ jẹ́ n kà ní ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 14 ní pápápá. Nítorí èyí, láti ọjọ́ tí àwa ti gbọ́, àwa pẹ̀lú kò sinmi láti máa gbàdúrà àti láti máa bẹ̀bẹ̀ fún yín pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀ nínú ọgbọ́n àti ìmòye gbogbo tí ṣe ti ẹ̀mí, kí ẹ lè máa rìn ní yíyẹ ní ti Olúwa sí ìwù gbogbo, kí ẹ sì máa so èso nínú iṣẹ́ rere gbogbo, kí ẹ sì máa pọ̀ sí nínú ìmọ̀ Ọlọ́run, kí a fi ipá gbogbo sọ yín di alágbára gẹ́gẹ́ bí agbára ògo rẹ̀, sínú sùúrù àti ìpamọ́ra gbogbo pẹ̀lú ayọ̀, kí a máa dúpẹ́ lọ́wọ́ Bàbá ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ògo àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ẹ máa gbọ́, kí a máa dúpẹ́ lọ́wọ́ Bàbá ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ẹsẹ̀ 13, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ní ẹsẹ̀ 14 tí a ti dánu dúró, nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Àyànfẹ́, nígbà tá a ti gbà ọ́ là kúrò nínú òkùnkùn, ṣe ló yẹ kí ìmọ́lẹ̀ rẹ kí ó fi ara hàn? Ǹjẹ́ ìmọ́lẹ̀ rẹ, ǹjẹ́ ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ báyìí? Ǹjẹ́ ìmọ́lẹ̀ rẹ mọ́lẹ̀ tó bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè máa yin bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Àkórí tòní ló wí pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè farasin. Bí ìwọ pẹ̀lú bá fẹ́ di ìmọ́lẹ̀, tó fẹ́ di ìmọ́lẹ̀ ayé, orúkọ tó dára jù ni orúkọ tá a fún Kìrìsìtẹ́nì, oyè tó lágbára ju gbogbo oyè tó kù lọ. Fi ọwọ́ rẹ sọ́kàn àyà, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lákòókò yìí. Àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi, àwọn ìwà òkùnkùn, ìwà tí ò dára tí ìmọ́lẹ̀ ò gbọ́dọ̀ dé báyìí, bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ rẹ̀. Ìwọ tó jẹ́ olè, ìwọ tó jẹ́ alágbèrè, ìwọ tó jẹ́ wípé ìbínú ni tí agídí ni ìjà ní tẹlòmíì, máa wí fún pé Jésù Olúwa, mo kọ̀ wọ́n sílẹ̀ lónìí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kó sì gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, ràn mí lọ́wọ́, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Bó bá aládùúgbò yẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni pé Jésù Olùgbàlà kó gba ọkàn rẹ là, kí ó sọ ọkàn rẹ di mímọ́, kí ó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti gba àwọn kan là kúrò nínú òkùnkùn tí ó sì ṣí wọn nípò padà sínú ìmọ́lẹ̀. Kí Ọlọ́run kí ó gba ìwọ náà sínú ìmọ́lẹ̀. Bí ó ti sọ àwa kan di ìmọ́lẹ̀, kí ìwọ pẹ̀lú kí ó di ìmọ́lẹ̀ Jésù lónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti wí pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sí orí òkè tí kò lè farasin. Dìde tàn ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ ní ara rẹ. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé, bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán, 08030778593 náà ní kí ẹ pè mí sí. Lọ́gọ́ta bá pè mí náà ni wọ́n dá yín lóhùn. Títí dìgbà náà, orúkọ mi ò yí padà, Ajínrere Ben Olú Akínyẹ̀yẹ ló kọ tèmi jẹ́. Títí dìgbà náà, bí Jésù Olúwa bá tí ì dé, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kí ó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde, kí a wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín.